Àdìsá oníta ìsí Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o. Àdìsá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Àdìsá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ òkú ìjọ.
Ẹ ní pẹ́ o, ẹ ń ṣe pẹ́ máa pẹ́ o.
Pípẹ́ kẹ̀.
Ẹ ṣá máa pẹ́ o, torí mo kàn sáré gbé yín wá ni o. Owó tẹ́ ẹ dárúkọ náà ló mú mi o. Ó ti yé yín, ẹ láṣẹ yín rere yín, ẹ bá mi líta ń bí àmọ́ ṣájẹ̀dì sára àjókòó.
Bàbá, nígbà tá a ti bá yín sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé ẹ ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín. Ẹ jẹ́ ká jọ débẹ̀, ká kàn jọ gbàdúrà sórí ilẹ̀ yìí, ká lè jọ máa lọ.
Ẹ ṣe bẹ́ẹ̀ ti mú mi dédé wọn sọ ẹ̀ṣẹ́ ìjà tó dànù. Ọkọ mi lé bí wèrè, èmi ọmọ eléégún, ọmọ agbéjàpá ọba.
E dey smoke igbó.
Dédé bí ìgbàdí omi fúkẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ dẹ́rẹ́ ìgbàdí mi kó ń gbéra kó pé kọ́ eléyìí wí. Ẹ ti ṣe bẹ́ẹ̀ mú mi àbí ẹ mẹ́mi o.
Bàbá, jẹ́ kí n sọ ọkọ̀ fún yín, gbogbo ọkọ̀ òkúta yín ni Jésù ti fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣé wọ́n rí ìgbàdí tẹnu mí yẹn, ó kàn mí ni, kò ní nǹkan kan mọ́. Agbára kì í ti sọ di asán.
Ìgbàdí mi ti domi. Àdédédé ọ̀rọ̀ Éfésù rè bí ẹnìkan ìyẹn bá mi ṣújọ́ débi kẹ́ ń bá mi sọ ẹ wọ̀ mí létí o, ẹ wọ̀ mí lọ́kàn. Mo ya wèrè gan kí Jésù ti kà láàrẹ̀ ìwà bá mi sọ àṣà àkànṣe mo pẹ́ núbilẹ̀.
Bàbá, ẹ jẹ́ ká jọ lọ, ká kàn jọ lọ gbàdúrà sórí ilẹ̀, ká dẹ̀ padà. Ẹ̀yin náà ti dọ̀gẹ́ ti di Kìrìsìtẹ́nì nìyẹn.
Ẹ ti mú mi.
Irọ́, Jésù ló mú yàrá kọ́.
Ẹ ti mú mi.
Jésù ló mú mi.
Jésù mú mi. Ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ.
Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá.
Thank God, níbi tí bàbá ti gba ìgbàgbọ́ nìyí kúrò nípa pray sórí ilẹ̀ yìí. A máa ní láti kọ́kọ́ ṣe deliverance fún bàbá yìí náà. Sọ̀rọ̀ bá ti ṣe deliverance wọn tán, nígbà yẹn la máa tó bẹ̀rẹ̀ àdúrà lórí ilẹ̀ yìí.
Ẹ ń gbólùgbàlà mú mi, ẹ ń kò pé ń kò gbà. Mo wí èmi ọmọ elégúre mi o, èmi ìgbàdí wà lára mi o. Ọkọ mi dẹ̀ lé bí òkúta, ó lé bí wèrè. Rè kí n lè mọ̀ pé dédé ẹ̀ pé ó bàjẹ́ tán, òun rè kò ṣe tó le ẹ òun rè ẹ ló ti domi. Kí mi gbà yàn gbọ̀ bí mo ṣe wà yìí, n kì í gba nǹkan gbọ́ bọ̀rọ̀, n kì í gba nǹkan gbọ́ bọ̀rọ̀. Ó yẹ kí máa pọ́ lùgbàlà mo dé o, wá gbà mí la o. Ṣùgbọ́n ìgbàdí wọn léṣe rè pé ẹ mọ̀ ẹ̀yin ti ní olùgbàlà, ẹ jẹ́ kí n da kíní ìbòyìn lórí bí kò bá ṣiṣẹ́ kẹ́ dúró pàṣàkè kẹ́ dúró wà nké à gbà kàlára mi lẹ́rìí máa kúnlẹ̀.
Bàbá, lónìí lẹ́ máa mọ̀ wípé Ọlọ́run wà, agbára rẹ̀ sì wà síbẹ̀. Ìgbàdí yìí, ẹ máa kó bo Bra Peter. Oh my God, tí Bra Peter bá ṣubú, ẹ̀mí mímọ́ á sì gbé wọn dìde. Yes.
Bọ̀dà Peter.
Bra Peter, ẹ jẹ́ kó kó gbàdí yẹn bò yín.
Ẹni sùúrù, ẹni sùúrù. Daddy, last week mo ṣe di born again. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó fi nà mí.
Bra Peter, ìgbàdé èèyàn di born again kan ló má ta, ìgbàgbọ́ ló má ta. Kí ló ti gbàgbọ́ yìí kéré bí wọ́n mú sáàdì báyìí náà?
Ó kéré.
Ah, oh my God, bàbá, ẹ fi ìgbàdí yẹn ẹ kó bo sister Rẹ̀mí. Rẹ̀mí.
Ẹ̀sùn mọ́ bí.
Ẹni sùúrù, ẹni sùúrù àlà.
Sister rẹ̀ wọ́n ń jápa.
Ah, daddy, ẹ má ṣe bẹ́ẹ̀. Wo agbára mi ò kó, daddy.
Ẹ̀mí tí yín náà ò tún kó.
Ojú iná ṣe ń sọ pé nǹkan táwọn so mọ́nú yẹn wọ́n ló ń mí. Ẹ wá ní kó fi.
Ó ìmí asán lásán nìyẹn, lásán ni mímí yẹn, lásán ni. Ẹ̀yin ẹni gbàgbọ́ nínú Olúwa.
Ó tún ti sẹ́ o.
Ó ti yé mi. Ọ eléyìí ọ̀wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ pé gbàgbọ́ wọn kò jìnnà tó àti pàpà àwọn kan ń pé kínní ti domi, ẹ̀yìn rẹ̀ ń tẹnumọ́ kẹ́kọ̀ọ́ ti domi, kẹ́kọ̀ọ́ olùgbàlà ti fọ́ wẹ́wẹ́. Ṣẹ́ẹ̀dẹ̀rẹ̀ wọn eléyìí ìyẹn ń pé kọ́bọ́ síwájú yìí sẹ́ẹ̀rí òróró wọn, wọn kò dàbí mustadi, wọn rí gbàǹgbà bí watermelon kékeré. Ẹ̀yin tí ní dèdè ń yẹ kéèyàn ní inú olùgbàlà ẹ bá bọ́ kí n dàbò yìí ẹ dúró síkò.
Bàbá dírẹ́bà, ó tóbi tẹ́ ẹ dé yẹn.
No be juju.
Wọ́n ní pé ẹ̀mí èṣù yẹn ṣì ń gbénu yín.
Gidi bí wèrè.
Ó wá ń gùn yín, ó ń gùn yín. Ẹ máa lọ ná.
Yes, ẹ máa lọ.
Ẹ máa lọ ná.
Kí n bá lọ.
Ẹ̀mí èṣù yẹn ó ń gbé yín gangan, ẹ máa lọ ná.
Olùgbàlà kò dẹ̀ mú mi mọ́.
Mo mọ̀ pé bẹ́ẹ̀ ti ṣe ń lọ yẹn, ẹ̀mí ọ̀run fúnra rẹ̀ ó máa arrest yín.
Àmín.
Ó máa mú yín.
Àdé kó bá mú mi ká ẹ̀ mú mi mọ́lẹ̀. Ẹ ṣékè.
Ẹ̀mí èṣù yẹn gbẹnu yín.
Gidi.
Kò fi yín sílẹ̀ rárá.
Gidi.
Ó ń bá yín lọ.
Gidi.
Ẹ máa lọ ná.
Má dàbò yìí lórí.
Ẹ máa lọ ná.
Ọ ṣékè.
Ẹ máa lọ ná.
Ẹ ṣé, bàbá Olùgbàlà.
Ẹ̀yin ènìyàn wọ̀nyí. Ah, ó mà ga o. Kí ló dé tẹ́ ò tẹ̀lé mi nínú ìgbàgbọ́?
À ń tẹ̀lé yín, Daddy. À ń tẹ̀lé yín. Ẹ wò, Daddy, ẹ bá ti wá jẹ́ kó kobò yín. Ibẹ̀ yẹn ni iṣẹ́ ìyìn rere wa ló ti máa dùn. Á lè tara yín sin Ọlọ́run, á lè tara yín yin Ọlọ́run.
Àti ara yín gbé Ọlọ́run ga.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ohun èmi náà? Ẹ rí pé nígbà tí mo ní kó máa lọ yẹn, ẹ rí pé mò ń súnmọ́, mò ń súnmọ́. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ sọ pé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò.
E dey smoke
Nítorí pé ó sọ bẹ́ẹ̀ lè jẹ́ kí ní kó máa lọ náà. Ẹ̀yin ọmọ yìí, ẹ má ì tí ì lọ obituary bàbá yín.
Kò ní dákọ́ lẹ̀ tiwa náà. Wọ́n lè obituary tiwa náà, Daddy.
Kèé kú jẹ́ ká pé ẹ̀mí wa tó jẹ bọ̀rẹ̀ bíi náà ní kẹ́jẹ́ kájọ parí ẹ̀ kájọ wá ké hallelujah.
Ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá.